Kilarigbo Live TV.
Man getting high till I fade out. If the vibe no pure on my way out. Hula balu, anytime we step out. The men them outside, we know they house. No they look for us, we know.
Ṣé ń doubt ẹni ẹ má whine to Abraham now, she's always the best.
Thank God, said the maga don't pay out. Okay, oh, see, I'm ahead of them.
Ọ̀pọ̀lọpọ̀ sinimá tí Tóyìn ti ṣe, eléyìí ló máa jẹ́rìí sí eléyìí tán tó fẹ́ tá tó fẹ́ ṣò yìí.
Collect oh. See, I'm on a me, the leader, she want you. I'm a fucking baller, ìbálò ni me. No man fit talk shit to me. Nílùú.
Èmi dẹ̀ nígbàgbọ́ pé eléyìí tó ń ṣe lénìí á jẹ́ ẹyọkan nú àwọn iṣẹ́ ńláńlá tó máa ṣe.
We strapped up with the guns and the swords and things bring hell to anybody who try to test me. I'm your dad, I'm your uncle, I'm your popsy. I be old man, no go, they call me Gen Z. Brother C, steady giving them up, multi love far, they can never near me. As my lover, lover, just go. My own boy, don't show. I'm
As in alẹ́ yìí máa kọjá tó bá gbọ́ lálẹ́ yìí, ó máa rosy, ó máa lárinrin.
Serious babe, they worry my phone. You done this up for back, you don't know. Every day we dey run, I'm on call. Supposed to know how the thing go.
And I'm certain that this film is going to blow our minds.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, what is this?
I'm tired. I'm tired.
Anger. Anger is a furnace. It is not created to bring life.
Are you sick? Get out!
Witches don't deserve children.
Chichi, you did not greet me. Or you did not see me. Okay, let's assume that you did not see me. Now that I have spoken, are you not going to greet me?
Good evening. Ma. Ma.
Oh. We asked for a profile picture. Is this her profile?
She is a professional.
Professional side chick, you mean?
Gbọ́, ìyàwó mẹ́ta ni mo fẹ́, ọmọbìnrin méje ni mo bí. Nítumọ̀ pé kí ni, if you do anyhow, you will see anyhow. Kò sí respect kankan.
Ah, Toto, don't tell me that you're thinking of cheating on your partner with that man. Your shout.
Guy, if you make me vex, I go slap your parents. I go slap your ancestors.
Stop it, both of you. Kí ló ń ṣe yín náà? Ẹ fẹ́ yà mí wèrè ni.
Ebuka, I am ovulating. Yes, I am ovulating. And you know when a woman is ovulating, that is the best time to be with her husband.
Boys dey do all these desperate boys. That thing wey dey their mind, na im they go still do.
Gị na-emezie? No dey do that wey dey their mind. Gị na-emezie?
Bá a bá fẹ́ mọ lójú a rí, bá a fa mọ lẹ́sẹ̀ á rìn, wàá lògèrè ta, mọ́ fi bí fọ́re, mọ́ fi re fọ́ bí, mọ́ fọhùn ó lòlò.
You think say na only your papa go school? Wow!
Màláíkà tó ń pínrẹ̀, ó wá pínrẹ̀ ya ọ̀dọ̀ mi. Màláíkà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáyé. Mo kí yín pẹ̀lú ọ̀yàyà àti àpọ́nlé. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire ló mú wa lónìí. Orúkọ mi ni Lásìsì Ẹlẹ́nu. Mo fẹ́ kí yín pé Kérésìmesì àti ọdún tuntun. Over the years, Toyin has been a wonderful, wonderful person, and she still is. And I'm certain that this film is going to blow our minds. Iná mo Tóyìn náà, àǹtí Tóyìn, àwọn ló ṣe Alákadá, àwọn ló ṣe The Ghost and the Tout, àwọn ló ṣe Alákadá Reloaded, àwọn ló ṣe Ìjàkùmọ̀. So anywhere tẹ́ bá wà, ẹ jáde, ẹ wá wo Malaika. For me, I would say their passion. Everybody has different talent. Kódà èmi gan fúnra mi, mo máa ń kọrin tẹ́lẹ̀, but ìgbà tí orin ò jẹ́wọ́ la padà la bẹ̀rẹ̀ sí ní ṣe comedy, la bẹ̀rẹ̀ sí ní ṣe comedy. So tírú mi báyìí ní máa padà lọ bẹ̀rẹ̀ sí ní kọrin sìn, àwọn èèyàn máa sọ pé ó dà pé torí pé owó wà ń bẹ àbí. So for some people, I just feel like it's because they've always had the passion and now they feel like it's an opportunity to showcase themselves. Thank you very much.
Good evening. My name is Vincent Okonkwo. I'm a movie producer. I'm live on the red carpet of Malaika, the movie premiere. I'm here to support Toyin Abraham, the producer. And I wish all the cast and crew success at the box office. We're here to be entertained, so we are looking forward to it. Thank you very much.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, what is this?
I'm tired. I'm tired.
Anger. Anger is a furnace.
Ta ló lọ́mọ?
It is not created to bring life.
Are you sick? Get out!
Ó yá, ẹ pariwo màláìka o. Màláìka tó yàn o. Màláìka o. Ẹgbẹ́ màláìka o. Màláìka. Èyí títí tolúwa tó yìí ti wà ní. Màláìka. Àní títí tolúwa tó yìí o. Màláìka. Mo ní títí tolúwa tó yìí. Olùgbé màláìka gọ́gọ́gọ́gọ́.
Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi tí máa ń wò mí. Orúkọ tèmi ni Isbeyu aka Shanka Babu. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, previous production àǹtí mi Tóyìn Abraham Ajéyẹmí, we all know her as world best. Wọ́n máa ń fún wa ní àwọn world best movies, lovely movies like Ijakumo, Alakada and so many more. But this one, eléyìí, Malaika, I can't wait to watch it. Inú mi ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ò dẹ̀ tí wò ó. Tí bá wò ó kọ́ ẹ̀, trailer ló kọ́ sí yẹn. Alright, thank you, ẹ ṣé gidi gan-an, ẹ kú support mi o, I love you all. Mo kí yín ní Kérésìmesì ọdún yìí o, I love you all.
Ẹni tí ò bá lóhùn tó rọ, àtẹnubọlẹ̀ kiri máa sọ̀rọ̀ ọlọ́mọ wọn ló dá ẹ̀dẹ̀ lẹ́nìkan. Àwọn náà máa rẹ́ni tí ò lówó lọ́wọ́, àwọn náà máa rẹ́ni tí ò ní lẹ́nu. Wọ́n rẹ́ni tó gún mọ́tò yìí, tí ó tẹ̀ tí kò mọ́tò wọn. Ọlọ́pàá bí sọ̀rọ̀ tiwa, ọ̀dàlẹ̀ ọ̀dà o. Gbogbo tẹ̀ tún máa lè jò, bóyá kan rọra sọ̀rọ̀ ẹ̀. Kí ni kan ò lè ṣe é rọra sọ̀rọ̀. Kí ni kan ò lè ṣe o? Ṣé ti gbọ́ màláìka o? Ẹ rọra sọ̀rọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ ẹ̀yin tèmi? Orúkọ mi ni Olúwa Dollars. Òṣèré orí ìtàgé ni mí. Mo dẹ̀ rò pé ẹ̀ ń gbádùn ara yín ṣá. Gbogbo eré Tóyìn Abraham ló ti máa ń dùn mọ́ mi tipẹ́. So mi ò rò bọ́lá ẹ bá disappoint mi ṣá. Tóyìn Abraham náà ni ó, ah ah, ṣé ẹ̀ ń doubt ẹ ni? Ẹ máa ń wáyé Tóyìn Abraham now, she is always the best. I mean, àwọn náà ṣì máa, àwọn mo ṣì máa ń gbádùn jù. So of course, mo mọ̀ pé inú mi máa dùn tí bá wo movie yìí. Mi ò gbọ́dọ̀, mi ò lè kíra mi. Mi ò lè kíra mi, ẹ má bínú. Alright, ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ wá nílé, ọdún yìí á bá wa lákọ, a ò ní ṣòfò ẹ̀mí ní orúkọ Jésù, àmín.
Witches don't deserve children.
Chichi, you did not greet me. Or you did not see me. Okay, let's assume that you did not see me. Now that I have spoken, are you not going to greet me?
Good evening. Ma. Ma.
We asked for a profile picture. Is this her profile?
She is a professional.
Professional side chick, you mean?
Kilarigbo Live TV.